Kó tó wá dípa ṣàdúrà fáwọn òṣèlú tó ń ṣe eré, ẹjẹ́ agbọ̀n sẹ́ńjì díẹ̀ sórí àwọn ọ̀jẹ̀lú tí ń febi pa gbogbo wa. Ọlọ́run jẹ wọ́n ń yà tó gbóná. Ẹ̀yin lẹni kankan lè wé iná jí mọ wàràwàrà báyìí lọ́mọdé tó kó òṣìṣẹ́ bọ̀. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá náà ní í ṣe wá àháràgbá àti lọ àtìbọ̀ kì í jágànnà di ó gbádùn rádaràda tí gbẹ̀yìn eré òṣùpá ní ó gbẹ̀yìn gbogbo àbàlújẹ́ o. Òfo náà ni ó sì gbẹ̀yìn ilé ahoro wọn. Àtàpá báyìí sẹ́ ń lò rẹ̀ tafa tiẹ̀ níjọ́ abá ti finá sẹ́tù nígbà àá ọjọ́ abá ti fọ́ ìdí ẹ mọ́lẹ̀ lẹ́wà rẹ̀ bàjẹ́. Ibi abẹ́gò nìgbó dé sí gbàgì báyìí lọ́gàá ń sọ oko. Ìjọ Ṣàngó bá pààyàn ní dòkú ètùtù. Ọjọ́ ká bá ti pàṣẹ lálẹ́ go bàbá ẹ̀ ní sí. Àwọn abàlújẹ́ ni mò ń bá wípé wọ́n wà ilẹ̀ pa máyà kẹ́yìn ayé wọn ni. Kó àkókò fẹnu sọgí mọ́ bẹ̀rù mọ́ sì fọwọ́ di tí ń tiẹ̀ ńgbà tó sí nínú wọn. Olóṣèlú tó bá ti ṣe eré yíyọ̀ láàmú iyọ̀ mọ́ wọn. Báláboyún bá lóyún tó bá bímọ gbogbo ayé ní mọ́. Ayé ò mọ̀ mọ̀ wọ́n síre ni o. Àtàwa àtiwọ́ àìgbá ṣóńṣó lójú àìkí rẹ̀ mọ́lẹ̀ ayé ò ní nàka burú sírú wọn sẹ́. Níṣẹ́ ń tẹ̀lé ní fàgbọ́n nìgún bírùkẹ̀rẹ́ wọ gbòòrò wọn padà mú bọ̀ náà ni. Ká má fọwọ́ ara wa ba nǹkan ara wa jẹ́ o. Democracy ń dàgbà ó ń lọ́jọ́ lórí o. Mo kí wa pọ̀, a kú oríire.